Tí kò jẹ́ kí ayé ó mú mi. Olúwa ó ṣé, ọba tí ò jẹ́ ayé ó mú mi. Olúwa ó ṣé, Ọlọ́run tí ò jẹ́ ayé ó mú mi. Ọba àwọn ọba ó ṣé, Olúwa àwọn olúwa ó ṣé, Ọlọ́run tí ò jẹ́ ayé ó mú mi. Màmá, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ dúpẹ́ dáadáa lọ́wọ́ rẹ̀. Olúwa ó ṣé o, ọba tí ò jẹ́ ayé ó mú mi. Olúwa ó ṣé, Ọlọ́run tí ò jẹ́ ayé ó mú mi. Ọba àwọn ọba ó ṣé, Olúwa àwọn olúwa ó ṣé, Jésù ó ṣé, Kìnìún ẹ̀yà Júdà ó ṣé, ọba tí ò jẹ́ ayé ó mú mi. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run, ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ sọ fún kó ṣe Ọlọ́run tí ò jẹ́ ayé ó mú mi. Ọba àwọn ọba ó ṣé, Olúwa ó ṣé o, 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 Jésù ó ṣé, ọba tí ò jẹ́ ayé ó mú mi. Ẹ já dúpẹ́ dáadáa lọ́wọ́ rẹ̀, ẹ já dúpẹ́ dáadáa lọ́wọ́ rẹ̀, ẹ já dúpẹ́ dáadáa lọ́wọ́ rẹ̀. Olúwa ó mà ṣé o, ò fi mí fáyé mú. Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Òmíràn kan tó dá gbogbo mìíràn, òmíràn kan tó dá gbogbo mìíràn, ó ga jù gbogbo òrìṣà, ó tún tẹ́rẹ̀rẹ̀ káyé. Àwa má rí di ìjìnlẹ̀, ọba tó jinlẹ̀ jó gbogbo. Òmíràn kan tó dá gbogbo mìíràn. A ní òmíràn kan tó dá gbogbo mìíràn. Òmíràn kan tó dá gbogbo mìíràn. Ó ga jù gbogbo òrìṣà, ó tún tẹ́rẹ̀rẹ̀ káyé. Àwa má rí di ìjìnlẹ̀, ọba tó jinlẹ̀ jó gbogbo. Òmíràn kan tó dá gbogbo mìíràn. Òmíràn kan tó dá gbogbo mìíràn. Ọlọ́run kan tó dá gbogbo ènìyàn ayé. Ó ga jù gbogbo òrìṣà, ó tún tẹ́rẹ̀ẹ́rẹ́ káyé. Àwa máa rí di ìjìnlẹ̀, ọba tó jinlẹ̀ jó gbogbo. Òmíràn kan tó dá gbogbo mìíràn. A ní ẹlẹ́dàá ni ọ́, ó kì í ṣe ènìyàn. Ẹlẹ́dàá ni ọ́, ó kì í ṣe ènìyàn. Gbogbo ayé kún fún ògo rẹ̀, ẹlẹ́dàá ni ọ́. Àwọn ọ̀run sọ̀rọ̀ ògo ọlá rẹ̀, ẹlẹ́dàá ni ọ́. Ẹlẹ́dàá ni ọ́, ó kì í ṣe ènìyàn. Ẹlẹ́dàá ni ọ́, ó kì í ṣe ènìyàn. Gbogbo ayé kún fún ògo rẹ̀, ẹlẹ́dàá ni ọ́. Àwọn ọ̀run sọ̀rọ̀ ògo ọlá rẹ̀, ẹlẹ́dàá ni ọ́. Ògo, ògo, ẹ̀yin bàbá o, ògo, ẹ̀yin bàbá. Ògo, ògo, ẹ̀yin bàbá o, ògo, ẹ̀yin bàbá. Èmi á dúpẹ́, máa forí balẹ̀, máa yìn bàbá, máa forí balẹ̀. Amen. Hallelujah. Ẹ kí orúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa ó ṣé o, ọba tí òjò owó ayé ó tẹ̀ mí, ọwọ́ ọ̀tá ó tẹ̀ mí, ó yẹ gbóhùn ọpẹ́ yín sókè. Ẹ dúpẹ́ lọ́wọ́ bàbá, ẹ dúpẹ́ lọ́wọ́ ọba àwọn ọba. Olúwa ó ṣé o, Olúwa ó ṣé, Olúwa ó ṣé, ó jẹ́ kí ọwọ́ ọ̀tá ó tẹ̀ mí. Olúwa ó ṣé o, Olúwa ó ṣé o, Olúwa ó ṣé o, Olúwa ó ṣé, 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 Olúwa ó ṣé. Jésù Olúwa wa. Amen. Hallelujah. Ẹ jẹ́ jókòó. Yóò dára fún wa. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà bí lóru yìí.
Gẹ́gẹ́ bá ti mọ̀ bí orílẹ̀-èdè yìí ṣe wà, nítorí náà fi Ọlọ́run bẹ̀ wá, gbogbo àwa tá a bá wá sí ìṣọ́ òru, ẹ jẹ́ á tètè máa dé báyọ̀ pẹ́ tán aago 9. Àwọn tí ọ̀nà wọn bá wà ní ọ̀nà jíjìn, a fún wọn lóore ọ̀fẹ́ láti dúró ní agbègbè tí wọ́n bá wà láti máa wà ní live and direct. A gbàdúrà lórúkọ Jésù Kristi, ayé ò ní mú wa, ọwọ́ ọ̀tá ò ní tẹ̀ wá, ààbò Ọlọ́run yóò dájú lórí wa, oore ọ̀fẹ́ rẹ̀ yóò sì tó fún wa. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí, mo kí gbogbo àwọn tí wọ́n ń wò wá bákan náà láti ọ̀nà jíjìn. A gbàdúrà lórúkọ Jésù, Olúwa yóò là wá kọjá. Kó tó dípà lọ gbàdúrà láàárín ìṣẹ́jú díẹ̀ eléyìí tí a ó jọ fi ké pe Ọlọ́run, torí èmi gbàgbọ́ wípé Ọlọ́run bẹ láàárín wa lóru yìí, ó sì máa dáhùn àdúrà wa. Àwa wo la sì gbàgbọ́ bẹ́ẹ̀ pẹ̀lú mi? Ẹja sí àmì ńlá kan. Olúwa yóò wà pẹ̀lú wa, àdúrà wa yóò jẹ́ ìtẹ́wọ́gbà. Orílẹ̀-èdè tí a wà yìí, Olúwa yóò la orílẹ̀-èdè náà kọjá. Ohun tí mo fẹ́ fi gbà wá níyànjú ṣáájú ká tó lọ gbàdúrà, òun náà ni Ọlọ́run tí kìí gbàgbé àwọn ẹni tirẹ̀, tàbí Ọlọ́run tí kìí gbàgbé ẹni. Hallelujah. Ọlọ́run tí kìí gbàgbé ẹni. Ọlọ́run wa jẹ́ Ọlọ́run tí kìí gbàgbé ènìyàn. Mo gbàdúrà lórúkọ Jésù wípé gbogbo ibi tó ti lérò pé Ọlọ́run gbàgbé rẹ̀, Olúwa yóò dìde fún ìrànlọ́wọ́ rẹ̀. Ọlọ́run wa kìí gbàgbé ènìyàn. Ọlọ́run wa kìí ṣe kí ni o? Kìí gbàgbé ènìyàn. Ènìyàn lè gbàgbé Ọlọ́run, torí àwa ènìyàn ni wá. Ohun tó sì fi ń jẹ́ Ọlọ́run nìyẹn. Ọlọ́run tó dá wa, tó mọ̀ wá, ó mọ gbogbo wa ní orúkọ, kò gbàgbé ẹnìkankan. Yóò gbé olúkálùkù wa dìde ní àkókò rẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi wípé Ọlọ́run májẹ̀mú yóò gbé ayé wa dìde, yóò rántí wa sí rere. Mo ní yóò rántí wa sí rere. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé lónìí ọ̀pọ̀lọpọ̀ ló ń wá ìrànlọ́wọ́ káàkiri ọ̀dọ̀ àwọn ènìyàn? A gbàgbé Ọlọ́run, a wá Ọlọ́run. Ènìyàn lásìkò kí ni o? Ènìyàn là ń wá. Bá a bá sì ń wá ènìyàn, ó ṣeé ṣe kí ènìyàn ò já wa kulẹ̀. Ṣùgbọ́n lọ́jọ́ tí àwa gẹ́gẹ́ bá pinnu láti wá Ọlọ́run, lọ́jọ́ yẹn gangan la mọ̀ dájú pé Ọlọ́run wa jẹ́ olótìtọ́ sí ọ̀rọ̀ rẹ̀, torí kì í gbàgbé àwọn ẹni tirẹ̀. Hallelujah, hallelujah. Mo gbàdúrà lórúkọ Jésù, Olúwa yóò rántí yín sí rere. Olúwa yóò fi àánú bẹ̀ yín wò. Olúwa yóò fi oore ọ̀fẹ́ rẹ̀ bẹ̀ yín wò. Mo gbàdúrà lórúkọ Jésù, níbi tẹ́ ẹ ti nílò ìgbédìde Olúwa, níbi tẹ́ ẹ ti nílò ìgbédìde, Olúwa yóò gbé yín dìde. Mo ní Olúwa yóò gbé yín dìde. Ọlọ́run májẹ̀mú yóò sì gbé ayé yín wò, yóò sì dára fún ọkàn yín. Ká tó lọ gbàdúrà ní òru yìí, ẹsẹ̀ Bíbélì tá a fi ṣe àtẹ̀gùn orí ọ̀rọ̀ ti ìṣọ́ òru ti àṣálẹ́ òní tàbí ti àfẹ̀mọ́júmọ́ òní, òun náà la lè rí nínú ìwé Isaiah orí 49, the book of Isaiah chapter 49. A ó wò ó láti verse 14 sí verse 16. Ìwé Isaiah orí 49, ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 16. Isaiah 49 verse 14 to 16.
Ṣùgbọ́n Síónì wípé,
Ẹ gbọ́, Bíbélì wípé, ṣùgbọ́n Síónì wípé,
Olúwa ti kọ̀ sí mi sílẹ̀,
Olúwa ti kọ̀ mí sílẹ̀.
Olúwa sì ti gbà mí.
Olúwa sì ti gbàgbé mi. Ṣùgbọ́n Síónì wípé, Olúwa ti kọ̀ mí sílẹ̀, Ọlọ́run mi sì ti gbàgbé mi. Àwọn ọmọ Síónì ló sọ ọ̀rọ̀ yìí nígbà tí ọwọ́ ọ̀tá lé sí wọn, nígbà tí ogun dìde sí wọn, nígbà tá a kó wọn ní ìgbèkùn, Nígbà tá a kó wọn lọ ní ẹrú, wọ́n ní Olúwa ti kọ̀ wọ́n sílẹ̀, wọ́n ní Ọlọ́run àwọn sì gbàgbé àwọn. Aha.
Obìnrin a lè gbàgbé ọmọ ọmú rẹ̀ bí?
Obìnrin, Ọlọ́run wá bẹ̀rẹ̀ pẹ̀lú òwe kan. Ẹ̀yin màmá tẹ̀ wá bí ẹ jẹ́ béèrè béèrè lọ́wọ́ yín pé sọ́bìnrin lè gbàgbé ọmọ ọmú ẹ̀? Kò lè gbàgbé, kò lè gbàgbé. Àwọn màmá yẹn ní obìnrin ò lè gbàgbé, ṣùgbọ́n Bíbélì jẹ́ kó di mímọ̀ fún wa wípé obìnrin lè gbàgbé. Ẹ jẹ́ n sọ ìtumọ̀ rẹ̀, ìdí tí obìnrin lè fi gbàgbé ọmọ rẹ̀, máa sọ fún yín lóru yìí. Ẹ gbọ́ Isaiah 49 verse 14 to 16. Síónì wípé Olúwa ti kọ̀ wá sílẹ̀, Ọlọ́run wa sì ti gbàgbé wa. Ọlọ́run wa bẹ̀rẹ̀ ní verse 15 yẹn pẹ̀lú òwe, pẹ̀lú ọ̀rọ̀ yìí wípé obìnrin á lè gbàgbé ọmọ ọmú rẹ̀ bí? Àbí béèrè ń bẹ lẹ́yìn ẹ̀? Yẹ́sì.
Tí kì yóò
Tí kì yóò fi ṣe ìyọ́nú sí ọmọ inú rẹ̀.
Lóòótọ́.
Obìnrin á lè gbàgbé ọmọ ọmú rẹ̀ bí? Tí kì yóò fi ṣe ìyọ́nú sí ọmọ inú rẹ̀?
Lóòótọ́.
Ẹ gbọ́, Bíbélì wípé lóòótọ́.
Ìwọ lè gbàgbé.
Wọ́n lè gbàgbé.
Ṣùgbọ́n èmi kì yóò gbàgbé.
Ṣùgbọ́n èmi Olúwa kì yóò gbàgbé rẹ̀. Ó ní lóòótọ́ obìnrin lè gbàgbé, ṣùgbọ́n èmi Olúwa kì yóò gbàgbé rẹ̀. Ẹ jẹ́ tó mẹ̀yìn náà. Ẹ má gbàgbé ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín. Mo ní ǹjẹ́ ṣé obìnrin lè gbàgbé ọmọ ọmú ẹ̀? Ọmọ tó lóyún rẹ̀ fún odidi oṣù 9, ọmọ tó pọ̀n fún odidi ọdún 3. Bíbélì ní ṣé obìnrin lè gbàgbé ọmọ ọmú rẹ̀ bí? Ìdáhùn tẹ́ fún mi, ẹ̀yin màmá, gẹ́gẹ́ bí abiyamọ, gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ ìyá tó lóyún ọmọ yẹn, tó fún ọmọ yẹn ní ọyàn, tó pọ̀n fún ọdún 3, ohun tẹ́ ẹ sọ ni pé obìnrin ò lè ṣe kí ni o, obìnrin ò lè gbàgbé. Ṣùgbọ́n Bíbélì jẹ́ kó di mímọ̀ fún wa nínú ìwé Isaiah 49 verse 14 to 16. Ó ní ṣùgbọ́n lóòótọ́ obìnrin lè gbàgbé, ó ní ṣùgbọ́n èmi Olúwa kì yóò gbàgbé rẹ̀. Mo wá sọ fún wa wípé obìnrin lè gbàgbé. Nígbà tẹ́yìn sọ fún mi pé obìnrin ò lè gbàgbé, mo wá ní màá sọ ìtumọ̀ rẹ̀, ìdí tí obìnrin fi lè gbàgbé ọmọ rẹ̀. Ẹ gbọ́ mi, ó ti tó bí ọdún bíi kí n sọ pé tí ń lọ bí okòó ọdún 10 tí ìyá mi ti kú, wọ́n ti gbàgbé mi. Hallelujah. Wọ́n gbàgbé mi àbí wọ́n gbàgbé mi? Torí ìwé mímọ́ jẹ́ kó di mímọ̀ fún mi pé ó ní ènìyàn kú, a sì sán dànù, ibùjókòó rẹ̀ kò mọ̀ ọ́n mọ́. Ẹ wá kíyèsí pé lóòótọ́ obìnrin lè gbàgbé ọmọ mọ́ ẹ̀. Tóbi tẹ́ ẹ bá fẹ́ wò gẹ́gẹ́ bí abiyamọ, ohun tẹ́ ẹ sọ ní pé no, bóò ni ìyá ṣe lè gbàgbé ọmọ rẹ̀? Ìyá ò lè gbàgbé ọmọ rẹ̀. À, ọmọ tó bí nínú ẹ̀. À, lóòótọ́ béèyàn bá kó obìnrin 100 jọ, béèyàn bá béèrè ìbéèrè yẹn lọ́wọ́ wọn wípé ṣé obìnrin lè gbàgbé ọmọ rẹ̀, ọmọ tó fún lọ́yàn, ọmọ tó lóyún ẹ̀ fóṣù 9, ọmọ tó pọ̀n fọ́dún 3, nítorí gbogbo àwọn obìnrin yóò sọ ní wípé no, obìnrin ò lè gbàgbé. Ṣùgbọ́n Bíbélì sọ wípé obìnrin lè gbàgbé. Ìdí tí obìnrin sì lè fi gbàgbé, ìtumọ̀ rẹ̀ náà ni mo sì ń fún wa ní òru yìí. Ẹni tó bá ti kú, ó gbàgbé àwọn ọmọ ẹ̀. Bàbá tó bá ti kú, ó ti gbàgbé àwọn ọmọ ẹ̀. Ìyá tó bá ti kú, ó ti gbàgbé àwọn ọmọ ẹ̀. Bíbélì Ọlọ́run wa sọ pé lóòótọ́ wọn lè gbàgbé, ṣùgbọ́n èmi Olúwa, èmi ò ní gbàgbé rẹ̀, nítorí pé òun ni Ọlọ́run àìkú, òun ni Ọlọ́run Àìsá, òun ni Ọlọ́run àìdíbàjẹ́, òun ni Ọlọ́run tí ọjọ́ kì í lọ lórí rẹ̀. Ọjọ́ máa lọ lórí gbogbo ènìyàn ayé, ọjọ́ máa lọ lórí gbogbo wa pátá, ṣùgbọ́n ọjọ́ kì í lọ lórí rẹ̀. Nítorí ìdí èyí là á fi ń pè ní arúgbó ọjọ́, àdàgbà mọ́ pààrọ̀ oyè. Hallelujah. Ó ní èmi Olúwa, ó ní èmi ò ní gbàgbé rẹ̀.
Ọlọ́run. Ẹ jẹ́ wá sọ ìtumọ̀ rẹ̀ wípé kí n tún sọ báyìí pé nígbà tá a bá gbàgbé Ọlọ́run, òun náà wá sí bí ẹni gbàgbé wa. Ọlọ́run kì í gbàgbé, àwa la kọ́kọ́ gbàgbé rẹ̀. Ẹni tí ò bá sin Ọlọ́run, ó gbàgbé Ọlọ́run. Ẹni tí ò bá fi ìgbẹ́kẹ̀lé rẹ̀ sínú Ọlọ́run àti ìgbàgbọ́ rẹ̀, ó ti gbàgbé Ọlọ́run. Ẹni tí ò bá pa òfin rẹ̀ mọ́, tí ò rìn nínú ìlànà òfin àti àṣẹ rẹ̀, ó gbàgbé Ọlọ́run. Ó mọ gbogbo wa lórúkọ. Bí a ti ń pè é ní ìlú Abidjan, wọ́n pè é lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n pè é ní ilẹ̀ Amẹ́ríkà, wọ́n pè é ní ilẹ̀ London, wọ́n pè é ní ilẹ̀ orílẹ̀-èdè mìíràn ní àgbáyé, wọ́n pè é ní gbogbo àgbáyé. Ó sì dáhùn nítorí pé òun ni Ọlọ́run tí ọjọ́ kìí lọ lórí rẹ̀. Ó ní, "Èmi Olúwa kì yóò gbàgbé rẹ̀." Màmá, má wá ènìyàn, Ọlọ́run ni ó wá. Tó bá wá Ọlọ́run, òun ní wá yẹn jáde fún ọ. Ohun tó ń ṣẹlẹ̀ lónìí tí ọ̀pọ̀lọpọ̀ fi ń bá ìjákulẹ̀ pàdé, òun náà ni pé ènìyàn là ń wá, ènìyàn là ń wò. Ṣùgbọ́n tá a bá kọ́kọ́ wò ó, tí a wo Olúwa, tí a ké pè é, tí a wá, ẹgbọ́n tó sọ ní nínú ìwé Ìsáyà bákan náà, ó ní, "Ẹ wá mi nígbà tí ẹ lè rí mi." Àbí Bíbélì ò sọ bẹ́ẹ̀? Ó ní, "Ẹ pè mí nígbà tí mo wà nítòsí. Ẹ wá mi nígbà tí ẹ lè ṣe kí ni? Tẹ́ ẹ lè rí mi. Ẹ pè mí nígbà tí mo wà nítòsí." Nínú ìwé Ìsáyà bákan náà, ó ní, "Èmi ò sọ fún irú àwọn ọmọ Jákọ́bù pé ẹ wá mi lásán." Nítorí náà, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ẹni tó yẹ ká kọ́kọ́ wá, òun náà ni Ọlọ́run. Ìjẹ́jẹ́ mọ̀ pé tá a bá wá wá Olúwa, tí a bá wá ojú rẹ̀, tí a bá ké pè é, ìjẹ́jẹ́ mọ̀ wípé òun ní ó wá àyàn jáde fún wa? Ohun tó ń ṣẹlẹ̀ lónìí ni wípé à ń lo ọgbọ́n orí wa, à ń lo òye tá a ní, à ń lo ọ̀nà tá a mọ̀, à ń lo ìmọ̀ tá a ní, à fi wá ènìyàn, ṣùgbọ́n àwa Ọlọ́run. But ọjọ́ tá a bá wá Ọlọ́run, ọjọ́ náà là á mọ̀ pé Ọlọ́run yẹn lè wá àyàn jáde fún wa. Lónìí, àwa là ń wá àyàn tí ó ràn wá lọ́wọ́, ṣùgbọ́n tá a bá wá Ọlọ́run tí ó ràn ní lọ́wọ́, yóò wá olùrànlọ́wọ́ fún wa. Níbi tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti ń ṣe àṣìṣe nìyẹn. Abálájọ gbogbo àwọn tá a wá lọ sọ́dọ̀ wọn, wọ́n ràn wá lọ́wọ́, ǹjẹ́ wọ́n ràn wá lọ́wọ́ bí? Torí àwa là ń wá wọn, à ń fojú wò ó, a Mr. Alágbájá ó lówó lọ́wọ́, ó yẹ kó lè ràn mí lọ́wọ́. Sista Alágbájá ó lówó lọ́wọ́, ó yẹ kó lè ràn mí lọ́wọ́. Bí Ọlọ́run ò bá kọ́ kó ràn ọ́ lọ́wọ́, ó kàn máa dààmú ni. Àkàìmọye obìnrin tó ní ọkọ tó lówó lọ́wọ́, àwọn ọkọ wọn ò súnjà wọn, wọn ò lè ràn wọ́n lọ́wọ́, torí pé kì í ṣe wípé ọkọ yẹn ò lówó lọ́wọ́, ṣùgbọ́n nítorí pé kò sí ìrànlọ́wọ́ ọmọ lọ́wọ́ ẹ̀. Àbí àwọn ènìyàn tó dàbí ẹni pé wọ́n ní àwọn ọmọ ìyá tí wọ́n lówó lọ́wọ́, ó yẹ kó ọmọ ìyá mi ò lè ràn mí lọ́wọ́. Ojoojúmọ́ wọn lọ sọ́dọ̀ ọmọ ìyá, ọmọ ìyá òkùnkùn ràn wọ́n lọ́wọ́, nítorí pé àwọn ni wọ́n wá ọmọ ìyá yẹn, wọn ò ké pe Ọlọ́run tó lè fọwọ́ tọ́ ẹni tí ó ràn wọ́n lọ́wọ́. Psalm 34 verse 5, Bíbélì wípé ó ní wọ́n wò ó, ìmọ́lẹ̀ sì mọ́ wọn, ojú ò sì tì wọ́n. Mo kéde rẹ̀, mo sì sọ àsọtẹ́lẹ̀ lóru yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi láti ọ̀nà jíjìn àtẹ̀yin tẹ́ wà ń bí yìí, ìmọ́lẹ̀ Olúwa yóò tàn sínú ayé yìí. Mo ní mo sọ lórúkọ Olúwa, ìmọ́lẹ̀ Olúwa lórúkọ Jésù Kristi, mo ní yóò tàn sínú ayé yìí. Mọ̀mọ́, ẹ wá Olúwa, ẹ wá Olúwa. Ẹnìkan tó lè ràn wá lọ́wọ́, tó lè wá ẹ̀yàn jáde fún wa nìyẹn. Wọ́n wò ó, ìmọ́lẹ̀ mọ́ wọn, ojú ò sì tì wọ́n. Àwọn tó bá wá Olúwa, ojú kì í tì wọ́n. Àwọn tó bá wá Olúwa, wọn kì í bá ìjákulẹ̀ pàdé. Àwọn tó bá wá Olúwa, wọn kì í mọ ìnira. Àwọn tó bá wá Olúwa, ayé wọn máa nítumọ̀, torí Ọlọ́run gangan ní ó gbé ẹrù ayé wọn, torí wípé wọ́n ti fi ẹrù wọn sọ Ọlọ́run. Màmá, ta ló fẹ́ bọ ayé rẹ sọ? Bàbá, ta ló fẹ́ bọ ayé rẹ sọ?
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lóru yìí, ta la fẹ́ ẹrù ayé wa sọ? Ẹnìkan tó lè bá wa gbé ẹrù ayé wa, Ọlọ́run ni. Ẹnìkan tó lè dìde fún ìrànlọ́wọ́ wa, Ọlọ́run ni. Hallelujah. Nítorí náà, ẹ jẹ́ á wá Olúwa, ẹ jẹ́ á wá Olúwa. Òun ni Ọlọ́run tí kì í gbàgbé ẹni. Òun ni Ọlọ́run tí kì í gbàgbé ènìyàn. Kò ní gbàgbé wa, torí àṣẹ ọ̀rọ̀ rẹ̀ ni. Ó ní, èmi Olúwa, Síónì wípé Olúwa ti kọ̀ mí sílẹ̀, Ọlọ́run mi ti gbàgbé mi. Ó ní obìnrin á lè gbàgbé ọmọ ọmọ rẹ̀ bí? Ó ní yes. Ó ní wọ́n lè gbàgbé. Ó ní wọ́n lè gbàgbé. Ó ní ṣùgbọ́n èmi Olúwa, èmi kì yóò gbàgbé rẹ. Dìde lórí ẹsẹ̀ rẹ bí a ti ń gbàdúrà lóru yìí. Láàrin ìṣẹ́jú díẹ̀ tá a fi gbàdúrà yẹn, mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà dáadáa, torí Ọlọ́run wa kì í gbàgbé ènìyàn. Màmá, inú ta lẹ fi ìgbẹ́kẹ̀lé yín sí? Bàbá, inú ta lẹ fi ìgbẹ́kẹ̀lé yín sí? Wo, láàrin bí ìṣẹ́jú díẹ̀ tá a fi gbàdúrà, mo fẹ́ kẹ́ mọ́ra kẹ́ gbàdúrà yẹn dáadáa. Mo gbàdúrà lórúkọ Jésù, níbi tó lérò wípé Ọlọ́run ti gbàgbé rẹ, Olúwa yóò ti bẹ̀ ràn ọ́ lọ́wọ́ lóru yìí. Àdúrà àkọ́kọ́ lélẹ́yìí, ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan. Ẹ wo, ẹ pè pẹ̀lú ìtara. Bíbélì wípé ní ọjọ́ tí mo bá kígbe, nígbà náà làwọn ọ̀tá mi ó pẹ̀yìn dà. Ẹ pe orúkọ Jésù pẹ̀lú ìtara. Olúwa, rántí mi. Olúwa, èmi ni mo gbàgbé rẹ. Olúwa, dá mi padà síwájú rẹ. Fi àánú dá mi padà síwájú rẹ. Ẹ pe orúkọ Jésù, ẹ gbàdúrà. Olúwa, fàánú dá mi padà. Olúwa, fàánú dá mi padà síwájú rẹ. Ọlọ́run tó dọ́run àtayé, ẹ̀mí mímọ́, fi àánú dá mi padà. Olúwa, fàánú dá mi padà. Ẹ̀yin ènìyàn, ẹ múra, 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 ẹ múra. Olúwa, fàánú dá mi padà síwájú rẹ. Ẹ̀mí mímọ́, Olúwa, fàánú dá mi padà. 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 Olúwa, dá mi padà síwájú. Olúwa, dá mi padà. Mo ti gbàgbé rẹ, Olúwa. Olúwa, mo ti gbàgbé rẹ. Mo ti rìn nínú ọgbọ́n ara mi. Jésù Olúwa wa. Ẹ kọ orin yìí pẹ̀lú mi. Ẹ múra. Ó sú mi o, Ọlọ́run mi dìde. Ó sú mi o, Ọlọ́run mi dìde. Gbogbo ọgbọ́n tí mo ní kò gbé mi débi kankan. Gbogbo èèyàn tí mo mọ̀ o, kò sẹ́ni tó ràn mí lọ́wọ́. Ó sú mi o, Ọlọ́run mi dìde. Ó sú mi o, Ọlọ́run mi dìde. Ó sú mi o, Ọlọ́run mi dìde. Gbogbo ọgbọ́n tí mo ní kò gbé mi débi kankan. Gbogbo èèyàn tí mo mọ̀ o, kò sẹ́ni tó ràn mí lọ́wọ́. Ó sú mi o, Ọlọ́run mi dìde. Àní ó sú mi o, Ọlọ́run mi dìde. Mo ní ó sú mi o, Ọlọ́run mi dìde. Gbogbo ọgbọ́n tí mo ní kò gbé mi débi kankan. Gbogbo èèyàn tí mo mọ̀ o, kò sẹ́ni tó ràn mí lọ́wọ́. Ó sú mi o, Ọlọ́run mi dìde. Ẹ sọ̀rọ̀. Ó sú mi o, Ọlọ́run mi dìde. Mo ní ó sú mi o, Ọlọ́run mi dìde.
Gbóhùn sókè, gbàdúrà yẹn. Olúwa dìde. Gbogbo ọgbọ́n tí mo ní kò gbé mi débi kankan. Gbogbo àwọn èèyàn tí mo mọ̀, Olúwa wo ràn mí lọ́wọ́. Olúwa, ó sú mi. Olúwa dìde. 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 Ó sú mi. Olúwa, ó sú mi. Olúwa dìde. Olúwa dìde. Olúwa dìde. Olúwa dìde. Olúwa dìde. Olúwa dìde. Jésù dìde. Ẹ̀mí Mímọ́ dìde. Olúwa dìde. Olúwa dìde. Olúwa dìde. Nítorí ọ̀rọ̀ ayé mi. Olúwa dìde. Olúwa dìde. Olúwa dìde. Jésù dìde. Ẹ̀mí Mímọ́ dìde. Ọba àwọn ọba dìde. Olúwa dìde. Jésù dìde. Lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa dìde. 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 Jésù Olúwa wa. Psalm 102 verse 12. Ó ní ṣùgbọ́n Olúwa ni yóò dúró láéláé, ìrántí rẹ̀ láti ìran dé ìran. Nígbà tá a dé ẹsẹ̀ 13, ó ní ìwọ ó dìde, ìwọ ó ṣàánú fún Síónì, nítorí ìgbà tí ṣe ojú rere sí i. Nítòótọ́ àkókò náà dé. Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa, àkókò náà ti dé. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Ẹ pe orúkọ Jésù, ẹ gbàdúrà, ẹ gbàdúrà yẹn dáadáa. Olúwa dìde, Jésù dìde, Olúwa dìde, Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Ẹ̀mí Mímọ́ dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa dìde, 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 Olúwa dìde. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Mo gbàdúrà lórúkọ Jésù, níbi tí ayé ti gbàgbé rẹ, Olúwa yóò dìde fún ìrànlọ́wọ́ rẹ. Ǹjẹ́ yẹ́ wọ́n wípé àwọn míì ka ìwé, àwọn mọ̀ ní pálí lọ́wọ́, àwọn ní sàtì, ṣùgbọ́n inú ilé ní sàtì wọ́n wà, torí wípé ó dàbí ẹni pé Ọlọ́run ì tí dìde ni. Hallelujah. Ṣùgbọ́n bí Ọlọ́run bá dìde, bí Ọlọ́run bá dìde, ẹ wo ẹ̀yin ènìyàn, ẹja mọ́ ẹja gbàdúrà. Olúwa gbé àwọn ènìyàn dìde tí wọ́n ràn mí lọ́wọ́. Èèyàn lè kàwé kó má mi sẹ́wọ̀n. Èèyàn lè kàwé kó má ṣe kí ni o, tí ò bá gbàdúrà bó ti tọ́ àti bó ti yẹ, tí ò bá tètè kọ̀nẹ́ẹ̀tì ara rẹ̀ pẹ̀lú Ọlọ́run tó lè gbé àwọn ènìyàn dìde. Ẹlòmíì ọgbọ́n ara rẹ̀ ló lò. Ọgbọ́n ni o. Yọmọ wò wípé tí mo wá ti kàwé yẹn tán bí ṣe ṣe ni. No, ìwọ ló ń plan fún ara rẹ, jẹ́ kí Ọlọ́run plan fún ọ. Abalajọ tí ìrànlọ́wọ́ yìí ò ti fi wá, wò ó já change àdúrà, wà á pe orúkọ Jésù lẹ́ẹ̀kan, wò ó pé pẹ̀lú ìtara, Ọlọ́run ẹ̀mí mímọ́ o, gbé àwọn tí ó ràn mí lọ́wọ́ dìde lóru yìí, gbé àwọn ènìyàn tí ó ràn mí lọ́wọ́ dìde lóru yìí. Ó yẹ orúkọ Jésù, ẹ gbàdúrà, ẹ gbàdúrà yẹn dáadáa. Gbé àwọn tí ó ràn mí lọ́wọ́ dìde. Ẹ mọ́ra, ẹ mọ́ra, ẹ mọ́ra, ẹ mọ́ra, ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run. Ẹ mọ́ra, ẹ mọ́ra, ẹ mọ́ra, ẹ mọ́ra, ẹ mọ́ra, ẹ mọ́ra, ẹ mọ́ra. Olúwa gbé àwọn tí ó ràn mí lọ́wọ́ dìde. Àwọn tí ó ràn mí lọ́wọ́. Àwọn tí ó ràn mí lọ́wọ́. Olúwa gbé wọn dìde. Gbé wọn dìde.
Àwọn tí ó ràn mí lọ́wọ́. Olúwa, àwọn tí ó ràn mí lọ́wọ́. Àwọn tí ó ràn mí lọ́wọ́, Olúwa gbé wọn dìde. Olúwa gbé àwọn tí ó ràn mí lọ́wọ́ dìde. Ẹ múra o, ẹ múra ní àyànfẹ́ Olúwa. Àwọn tí ó máa ràn mí lọ́wọ́, Olúwa gbé wọn dìde. Àwọn tí ó ràn mí lọ́wọ́, Olúwa gbé wọn dìde. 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 Àwọn tí ó ràn mí lọ́wọ́. Àwọn tí ó ràn mí lọ́wọ́. Àwọn tí ó ràn mí lọ́wọ́. Olúwa gbé wọn dìde. Olúwa gbé wọn dìde. Olúwa gbé wọn dìde. Ẹ sọ̀rọ̀ ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run. Olúwa gbé wọn dìde. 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 Jésù gbé wọn dìde. Olúwa gbé wọn dìde. Olúwa gbé wọn dìde. Jésù gbé wọn dìde. Olúwa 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 gbé wọn dìde. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ẹ gbọ́ ohun tí Bíbélì wí nínú ìwé Àwọn Ọba Kìíní, orí 17, ẹsẹ̀ 8 rẹ̀ sí ẹsẹ̀ 10. Ìwé Àwọn Ọba Kìíní, orí 17, ẹsẹ̀ 8 sí ẹsẹ̀ 10. First King chapter 17 from verse 8 to 10. Ó ní ọ̀rọ̀ Olúwa sì tọ̀ ọ́ wá wípé, dìde lọ sí Sáréfátì ti Sídónì, kí o sì máa gbé ibẹ̀. Kíyèsí, èmi ti pàṣẹ fún obìnrin opó kan níbẹ̀ láti máa bọ́ ọ. Ọlọ́run ló ń bá Èlíjà sọ̀rọ̀ bíi. Ó sọ fún wòlíì Èlíjà pé, Ọlọ́run sọ fún wòlíì Èlíjà pé, dìde, máa lọ sí Sáréfátì, mo ti pàṣẹ fún obìnrin opó kan níbẹ̀ láti máa ṣe kíni? Láti máa bọ̀. Obìnrin opó yẹn náà kò dẹ̀ sí ní nǹkan kan o. Bọ̀ nítorí pé àṣẹ ti jáde, àṣẹ tí ń sọ aláìní, tí ń sọ ọ́ di ẹni tó ní ọ̀pọ̀ yanturu, ó ti jáde lẹ́nu Ọlọ́run. Torí wípé Ọlọ́run fẹ́ bọ́ Èlíjà, ó sì bùkún ilé obìnrin yẹn. Ó ní mo ti pàṣẹ fún opó kan níbẹ̀. Ẹ wo, ẹ wo, ọ̀ǹtí tí Ọlọ́run bá pàṣẹ fún ẹnìkan lóde ayé láti ràn wá lọ́wọ́, nígbà náà la tó lè bá olùrànlọ́wọ́ ayé wa pàdé. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń dààmú lónìí. Ẹlòmíì yóò tiẹ̀ tún sọ ọ́ di ìjà àti ìbínú. Ẹ̀gbọ́n mi lówó lọ́wọ́, àbúrò mi lówó lọ́wọ́, kò dẹ̀ ràn wá lọ́wọ́. À ìrànlọ́wọ́ wa lè má sí lọ́wọ́ ẹ̀. Ẹ wo, ìwọ ni ó change àdúrà. Ta lẹni tí ìrànlọ́wọ́ ayé ẹ̀ ń bẹ lọ́wọ́ ẹ̀? Ọlọ́run gbọ́dọ̀ pàṣẹ fún ọ. O mo fẹ́ kẹ́ múra lóru yìí. Ẹ̀mí Mímọ́, ta lẹni tí ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́wọ́ rẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ wa là ń ṣe mistake. Ibi táwọn ò gbà mí, ọ̀nà ò gbà bẹ̀. Àmọ́ òwe ló yẹ kí lágbájá ó yẹ kó sì lè ràn mí lọ́wọ́. Èèyàn lè darapọ̀ mọ́ ìjọ kan lérò wípé ó yẹ kí ìjọ yìí ó lè ràn mí lọ́wọ́. Ṣùgbọ́n wo, bó o bá ti gbàdúrà, ó lè jẹ́ wípé ẹnìkan lọ́lọ́run fẹ́ lò fún ọ. Hey, ọjọ́ mú ọba. Ó ní ọ̀rọ̀ Olúwa sì tọ̀ Èlíjà wá. First King chapter 17 from verse 8 to 10. Ó ní máa lọ sí Sáréfátì. Mo ti pàṣẹ fún obìnrin opó kan níbẹ̀ láti máa bọ́ ọ. Iye ọjọ́ yòówù tó bá lò níbẹ̀, iye ọdún yòówù tó bá lò níbẹ̀, ó lóun ti pàṣẹ fún opó kan. A jẹ́ wípé ìgbà mi ń bẹ tó dàbí ẹni pé Ọlọ́run lè pàṣẹ fáláìní gan wípé káláìní ó ràn wá lọ́wọ́, aláìní yẹn yóò sì tún ti pàṣẹ wá di alábòkú fún.
Wọ́n mo máa orúkọ Jésù pẹ̀lú ìtara. Ta ni olùrànlọ́wọ́ ayé mi tó ti yàn? Olúwa pàṣẹ fún lóru yìí kó tọ̀ mí wá, ó yá gbóhùn sókè. Ta lolùrànlọ́wọ́ ayé mi? Ta lolùrànlọ́wọ́ ayé mi? Ta lolùrànlọ́wọ́ ayé mi? Olúwa pàṣẹ fún. Olúwa pàṣẹ fún. Olúwa pàṣẹ fún. Ta lolùrànlọ́wọ́ ayé mi? Ta lẹni tó yẹ kó ràn mí lọ́wọ́? Ẹ̀mí Mímọ́ dìde. Olúwa dìde, ó yá pàṣẹ. Ta lolùrànlọ́wọ́ ayé mi? Olúwa pàṣẹ. Olúwa pàṣẹ. Olúwa pàṣẹ. Olúwa pàṣẹ. Olúwa pàṣẹ. Olúwa pàṣẹ. Jésù Olúwa wa. Ẹ já kọ orin yìí pẹ̀lú mi. Ọjọ́ mo ti mú mi, omi ò gbẹ rí láyé, ẹ sọ bẹ́ẹ̀. Ẹ kọrin bí àwọn ènìyàn tá a lè kó lọ stúdíò tí wọ́n ní ohùn tó dùn. Ọjọ́ mo ti mú mi, omi ò gbẹ rí láyé, abómi gbẹ. Ọ̀ya. Ẹ sọ lẹ́ẹ̀kan sí i. Èmi ò gbọ́ nínú ìwé ìtàn kóòdù ìyanu gbẹ.
Èmi ò gbọ́ nínú ìwé ìtàn
A wá so méjèèjì papọ̀ ní ìsìn. Ọyẹ so méjèèjì papọ̀ kí n wò.
Omi ò gbẹ rí láyé. Ọjọ́ mo ti mú mi, omi ò gbẹ rí láyé. Èmi ò gbọ́ nínú ìwé ìtàn odò ìyanu.
A ní kó yẹn lọ studio. Iṣẹ́ díẹ̀ kan bẹ̀ lára yín tá a ṣe. Hallelujah. Ọ̀dọ́ mo ti ń mú mi, omi ò gbẹ rí láyé. Ẹ mú ọwọ́ yín méjì méjì. Ẹ jẹ́ kí ọwọ́ yẹn kó máa ró dáadáa. Ẹ kọrin bí ẹni tó kóra lóru yìí láti gba kankan lọ́wọ́ Ọlọ́run. Ọjọ́ tó ti mú mi, omi ò gbẹ rí láyé. Ọjọ́ tó ti mú mi, omi ò gbẹ rí láyé. Èmi ò gbọ́ nínú ìwé ìtàn odò ìyanu gbẹ. Ó yá. Ọjọ́ tó ti mú mi, omi ò gbẹ rí láyé. Ọjọ́ tó ti mú mi, omi ò gbẹ rí láyé. Èmi ò gbọ́ nínú ìwé ìtàn odò ìyanu gbẹ. Ọwọ́ ní méjì méjì. Méjì méjì. Ọjọ́ mo ti mú mi, omi ò gbẹ rí láyé. Ọjọ́ mo ti mú mi, omi ò gbẹ rí láyé. Èmi ò gbọ́ nínú ìwé ìtàn gbọdọ̀ ìyanu gbẹ. Ó yá, ọjọ́ mo ti mú mi, omi ò gbẹ rí láyé. Ọjọ́ mo ti mú mi, omi ò gbẹ rí láyé. Èmi ò gbọ́ nínú ìwé ìtàn gbọdọ̀ ìyanu. Àbódò ìyanu a máa gbẹ ni. Odò ìyanu yìí gbẹ. Olúwa, ta lẹni náà tó ti yàn tí ó mú mi dórísun ìyanu mi? Tí ó mú mi débo? Olúwa lóru yìí, ó yá pàṣẹ fún kó dìde. Ó yá forúkọ Jésù ẹ gbàdúrà. Ta lẹni tó ti yàn? Ta lẹni náà tó ti yàn pé yóò mú mi dé orísun ìyanu mi? Olúwa gbé dìde lóru yìí. Olúwa pàṣẹ, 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 Jésù pàṣẹ, Olúwa pàṣẹ, Olúwa pàṣẹ, Ẹ̀mí Mímọ́ pàṣẹ, Olúwa pàṣẹ, Olúwa pàṣẹ. Ta lẹni náà, Olúwa, tó ti yàn? Ta lẹni náà tó ti ṣètò sílẹ̀ fún ìgbédìde mi? Ta lẹni náà tó ti yàn tí ó mú mi dé orísun ìyanu mi? Olúwa pàṣẹ fún lóru yìí. Olúwa pàṣẹ, Olúwa pàṣẹ. Ta lẹni náà tó ti yàn? Ta lẹni náà tó ti yàn tí ó mú mi dé orísun ìyanu mi? Olúwa pàṣẹ, Olúwa pàṣẹ, Olúwa pàṣẹ, Olúwa pàṣẹ, Olúwa pàṣẹ, Olúwa pàṣẹ. Ta lẹni náà tó ti yàn?
Ta lẹni náà tó ti yàn? Ta lẹni tó ti pèsè sílẹ̀? Ta lẹni tó ti ṣètò sílẹ̀? Lórúkọ Jésù, Olúwa pàṣẹ, Olúwa pàṣẹ, Olúwa pàṣẹ, Olúwa pàṣẹ, Olúwa pàṣẹ, Olúwa pàṣẹ. Ta lẹni náà tó ti yàn? Ta lẹni náà tó ti ṣètò sílẹ̀? Olúwa pàṣẹ, Olúwa pàṣẹ, Olúwa pàṣẹ, Olúwa pàṣẹ. Ta lẹni náà tó ti yàn? Ta lẹni náà tó ti ṣètò sílẹ̀? Ta lẹni náà tó ti yàn? Olúwa pàṣẹ, Olúwa pàṣẹ, Olúwa pàṣẹ, Olúwa pàṣẹ. Ta lẹni náà, Olúwa, tó ti pèsè sílẹ̀ láti ràn mí lọ́wọ́, Olúwa, tí ó mú mi lọ sí orísun ayọ̀ mi? Olúwa pàṣẹ, gẹ́gẹ́ bó ti pàṣẹ fún opó Sáréfátì láti bọ́ Èlíjà. Ẹ̀mí Mímọ́, ta lẹni tó ti yàn láti ràn mí lọ́wọ́? Ta lẹni tó yàn láti gbé mi dìde? Ta lẹni tó yàn láti dìde fún ìrànlọ́wọ́ mi? Olúwa pàṣẹ, Olúwa dìde, Olúwa pàṣẹ, Olúwa dìde, Olúwa pàṣẹ, Olúwa dìde, Olúwa pàṣẹ, Olúwa dìde, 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 Olúwa dìde. Ta lẹni tó ti yàn? Ta lẹni tó ti yàn? Ọlọ́run tó dọ́run àtayé, Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, ta lẹni tó ti yàn? Olúwa dìde, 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 Olúwa dìde. Jésù dìde, Olúwa dìde, Jésù dìde, Olúwa dìde, Olúwa dìde, Jésù dìde, Ẹ̀mí Mímọ́ dìde, Ọba àwọn ọba dìde, Olúwa Olúwa dìde, Ọlọ́run àwọn ọlọ́run dìde, Ẹ̀mí Mímọ́ dìde, Olúwa dìde, Jésù dìde, Olúwa dìde, ayérayé dìde, Ẹ̀mí Mímọ́ dìde. Ó yá, wá olùrànlọ́wọ́ mi jáde. Olúwa, wá olùrànlọ́wọ́ mi jáde. Olúwa, wá olùrànlọ́wọ́ mi jáde. Jésù Olúwa wá. Ogun tó ń dí olùrànlọ́wọ́ láti ràn mí lọ́wọ́, ogun tó ń dí lọ́wọ́, ogun tó ń ṣe kí ni? Olúwa, lónìí, ó yá, gbé ogun náà mì. Ẹ̀gbọ́n bẹ gbàdúrà yẹn, a ò ní pẹ́ mọ́, ṣùgbọ́n ẹ̀gbọ́n bẹ já gbàdúrà dáadáa. Ìṣẹ́jú díẹ̀ tá a bá lò níwájú Olúwa, mo mọ̀ wípé a ò lò lásán. Olúwa, ogun tó ń dí ẹni tí ó ràn mí lọ́wọ́lọ́wọ́ láti ràn mí lọ́wọ́, ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan. Ẹ̀mí Mímọ́, ó yá, gbé ogun náà mì. Ó yá, dúrà. Ẹ̀mí Mímọ́, gbé ogun náà mì, gbé ogun náà mì, gbé ogun náà mì, gbé ogun náà mì, gbé ogun náà mì. Ogun tó ń dí olùrànlọ́wọ́ lọ́wọ́ láti ràn mí lọ́wọ́, ogun tó ń dí olùrànlọ́wọ́ lọ́wọ́, Olúwa, gbé ogun náà mì. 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 Ogun tó ń dí olùrànlọ́wọ́, tó ń dí lọ́wọ́ láti ràn mí lọ́wọ́, Olúwa, gbé ogun náà mì. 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 Jésù, gbé mì. Ogun tó ń dí olùrànlọ́wọ́ lọ́wọ́ láti ràn mí lọ́wọ́, Olúwa, gbé ogun náà mì. Olúwa, gbé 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 mì. Jésù Olúwa wa. Olúwa, fi òpin sí ìdààmú mi. Ẹ pe orúkọ Jésù pẹ̀lú ìtara. Olúwa, fi òpin sí kíni? Fi òpin sí ìdààmú mi. Olúwa, ìdààmú mi tó gẹ́. Olúwa, ìdààmú mi tó gẹ́. Olúwa, fi òpin sí ìdààmú mi. Ẹ pe orúkọ Jésù, ó yẹ gbóhùn sókè, ẹ gbàdúrà. Olúwa, fi òpin sí ìdààmú mi. Olúwa, fi òpin sí ìdààmú mi. Olúwa, fi òpin sí ìdààmú mi. Ọlọ́run tó dọ́run àtayé, fi òpin sí ìdààmú mi. Jésù, fi òpin sí ìdààmú mi.
Olúwa, fi òpin sí ìdààmú mi. Ọlọ́run tó pọ̀ nípá àti agbára. Ọlọ́run tí kò yí padà. Fi òpin sí ìdààmú mi. Ọlọ́run ẹ̀mí mímọ́ o. Fi òpin sí ìdààmú mi. Ẹ̀yin ènìyàn, sọ̀rọ̀. Olúwa, fi òpin sí ìdààmú mi. Jésù Olúwa wa. Ó bí àdúrà bíi márùn tá a fẹ́ gbà. Ẹ mọ́ bẹ́ẹ̀ yín àyànfẹ́ Ọlọ́run. Iná ègún tó ń jò nínú ayé mi tó fún ègún lágbára. Iná kíni? Ẹja mọ́ bá o. Iná ègún tó ń jò nínú ayé mi tó fún ègún ìran mi lágbára láti dá mi dúró. Olúwa, lu iná náà pa lóru yìí. Ó yẹ sọ́kùnrin Jésù, ẹ gbàdúrà. Iná ègún tó ń jò nínú ayé mi, iná ègún tó ń jò nínú ìdílé mi tó ń fún ègún lágbára, lu iná náà pa lónìí. Olúwa, lu iná náà pa. Olúwa, lù ú pa. Olúwa, lù ú pa. Olúwa, lù ú pa. Iná ègún tó ń jò nínú ayé mi tó ń fún ègún ìran mi lágbára láti dá mi dúró, ó yá, lu iná náà pa. Olúwa, lu iná náà pa. Olúwa, lu iná náà pa. Olúwa, lù ú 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 pa. Jésù Olúwa wa. Ta lẹni tó fojoojúmọ́ máa ṣẹ́ ogun sí mi? Lẹ́yìn eléyìí, ó kù àdúrà mẹ́ta. Ta lẹni tó fojoojúmọ́ máa ṣẹ́ ogun sí mi? Olúwa, dá iṣẹ́ ogun rẹ̀ padà fún. Ta lẹni tó máa ṣẹ́ ikú sí mi? Ẹ̀yin ènìyàn, mọ́ ẹ gbàdúrà. Ta lẹni tó máa ṣẹ́ àìsàn sí mi? Ta lẹni tó máa ṣẹ́ ikú sí mi? Ta lẹni tó máa iṣẹ́ ìjàmbá sí mi? Ẹ pe orúkọ Jésù. Olúwa, dá padà lóru yìí. Ó yá, àdúrà nígbà. Ta lẹni tó máa ṣẹ́ ogun sí mi? Olúwa, dá padà. Fi iná dá padà. Fi iná dá padà. Ta lẹni tó máa ṣẹ́ ogun sí mi? Ta lẹni tó máa ṣẹ́ ikú sí mi? Ta lẹni tó máa ṣẹ́ àìsàn sí mi? Olúwa, dá padà. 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 Ta lẹni náà tó máa ṣẹ́ ogun sí mi? Ta lẹni tó máa ṣẹ́ ikú sí mi? Ta lẹni tó máa ṣẹ́ àìsàn sí mi? Ta lẹni tó máa ṣẹ́ ìdààmú sí mi? Olúwa, dá padà. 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 Iṣẹ́ ogun yẹn, Olúwa, dá padà. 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 Jésù Olúwa wa. Ẹ gbọ́ orúkọ Jésù lẹ́ẹ̀kan. Fa ayé mi jáde kúrò nínú àìní. Fa ayé mi jáde kúrò nínú kíni? Nínú àìní. Ẹ gbọ́ orúkọ Jésù, yẹ gbàdúrà. Fa ayé mi jáde kúrò nínú àìní. Fa ayé mi jáde kúrò nínú àìní. Olúwa, fa ayé mi jáde. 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 Olúwa, fa ayé mi jáde kúrò nínú àìní. Olúwa, fa ayé mi jáde. Olúwa, fa ayé mi jáde kúrò nínú kòtò àìní. Àdúrà méjì ló kù, ẹ mọ́ra, ẹ gbàdúrà. Olúwa, fa ayé mi jáde kúrò nínú kòtò àìní. Olúwa, fà mí jáde. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan. Ẹ pariwo, Ọlọ́run ẹ̀mí mímọ́ o, jẹ́ kí ààbò rẹ̀ ó dájú lórí mi.
Jẹ́ kí ààbò rẹ ó ṣe kí ni? Tó dájú lórí mi àti ilé mi àti ìjọ mi. Ó yẹ orúkọ Jésù, ẹ gbàdúrà. Olúwa, jẹ́ kí ààbò rẹ dájú lórí mi. Olúwa, jẹ́ kí ààbò rẹ dájú lórí mi. Ààbò rẹ ni mo fẹ́. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, jẹ́ kí ààbò rẹ dájú lórí mi. Jẹ́ kí ààbò rẹ dájú lórí mi. Ààbò rẹ ni mo fẹ́. Olúwa, jẹ́ kí ààbò rẹ dájú lórí mi. Olúwa, jẹ́ kí ààbò rẹ ó dájú lórí mi, lórí ilé mi, lórí aya mi, lórí àwọn ọmọ mi, lórí àwọn ọmọ ìjọ mi. Olúwa, jẹ́ kí ààbò rẹ dájú lórí wa. Fi ààbò rẹ bò wá. Fi ààbò rẹ bò wá. Fi ààbò rẹ bò wá. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Àdúrà kan tó kù ní fún wa ká tó gbàdúrà fún orílẹ̀-èdè yìí. Ọlọ́run ní ká máa gbàdúrà fún orílẹ̀-èdè yìí. Ìwé mímọ́ náà fìdí rẹ̀ múlẹ̀. Ó ní ẹ máa wá àlàáfíà Jerúsálẹ́mù. Ó ní àwọn tó fẹ́ ó sì kí ni? Ẹ wò, Nàìjíríà ò sí bínú lọ. Nàìjíríà ò sí ṣe kí ni? Kò sí bínú lọ. Jerusalem tiwa lélẹ́yìí náà. Ibi téèyàn bá ń gbé, téèyàn kọ́lé sí, téèyàn ti ń tajà bí ọba tí kọ́lé, tó ní àwọn nǹkan sí, Jerusalem rẹ̀ ni. Hallelujah. Nàìjíríà náà ò ní bàjẹ́, ṣùgbọ́n kó lè bọ́ ògbódò dàrú. Ẹ wo àdúgbò àwọn ọmọ Nàìjíríà tó wà lórílẹ̀‐èdè yìí, gbógun bá lọ ṣẹlẹ̀, ṣé ilé ọgbà wá? Àwọn tó wà nílé gan pariwo. Àwọn tó wà nílé kí ni? Ẹja mú ọba, ẹja kọ́kọ́ gbàdúrà kan tó kù ká tó lọ gbàdúrà fún orílẹ̀-èdè yìí. Tóbi mi ò lè ṣe kí n má gbàdúrà fún orílẹ̀-èdè yìí. Mi ò lè ṣe kí n má gbàdúrà fáwọn ọmọ ìjọ mi. Àbí sẹ́yìn tí mo gbà kọ́ òde? Àbí bò ní? Bó tilẹ̀ jẹ́ pé nínú àwọn tí èèyàn ń gbàdúrà fún, tí èèyàn ń súre fún, nínú wọn náà láti rí àwọn tó tún wá ṣubú èèyàn. Ṣùgbọ́n kì í ṣe tiwa, ìdájọ́ yìí ṣe tiwa. Àwa ní láti gbàdúrà. Á gbàdúrà fáwọn ọmọ àjọ. A gbọ́dọ̀ ṣépè fún wọn. Á gbàdúrà fún wọn, á súre fún wọn. Ẹni tó bá wọn wá ṣubú tiwa, ká fi sí iwájú Ọlọ́run. Ọlọ́run mọ̀dájọ́ tí ó ṣe. Ṣùgbọ́n tèmi ni pé gbogbo ẹ̀yin ọmọ ìjọ Èlíjà, kò sí ọ̀kan nínú yín tí mo máa sìnkú ẹ̀. Nínú ọdún yìí mi ò ní sìnkú yín. Ẹni tó bá wá ní kí n kú tàbí kí n máa sìnkú àwọn àyànfẹ́, èrò tó rò kó dá Ọlọ́run dá padà sí láyà. Sẹ́mi ìsẹ́fẹ̀. Hallelujah. Mi ò ní sìnkú yín. Ẹ ò ní dùbúlẹ̀ àìsàn. Ẹ̀yin ọmọ ìjọ Èlíjà, mo lẹ́ẹ̀ ní dùbúlẹ̀ àìsàn. Ogun ò ní jà yín. Ogun olùṣọ́àgùtàn, ẹ tètè máa bọ̀, ó tó dé bá mi ní lórí yín, mi ò ní gbàgbé ìbànújẹ́. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó fẹ́ kí n máa gbàgbé ìbànújẹ́ lórí àwọn àyànfẹ́, tó sì fẹ́ kó gbàgbé ìbànújẹ́ lórí mi, èrò tó rò, ìgbìmọ̀ wọn kó padà sí wọn lórí. Ẹ jẹ́ mú, ẹ jẹ́ gbàdúrà, ẹ jẹ́ gbàdúrà kan tó kù yìí kó tó dé bá lọ gbàdúrà fún orílẹ̀-èdè yìí. Gbogbo bí tí mo bá fẹsẹ̀ tẹ̀ lóṣù yìí, tẹ̀ bá àánú pàdé mọ́ bá wò. Gbogbo tí mo bá ṣe kí ni? Ẹ pe orúkọ Jésù pẹ̀lú ìtara. Gbogbo bí tí mo bá fi ẹsẹ̀ tẹ̀, Olúwa jẹ́ bá àánú pàdé. Ó yá àdúrà. Ẹ gbàdúrà yẹn dáadáa.
Ẹsẹ̀ mi kí n bá mi pàdé. Olúwa jẹ́ bá mi pàdé. Gbogbo ibi tí mo bá fẹsẹ̀ mi jẹ́ bá mi pàdé. Olúwa jẹ́ bá mi pàdé.
Ẹ gbàdúrà yẹn dáadáa. Gbogbo bí tí mo bá fi ẹsẹ̀ tẹ̀, ibi tí mo bá jókòó sí, kí àánú tọ̀ mí wá. Níbi tí mo bá jókòó sí, àánú tọ̀ mí wá. Jésù Olúwa wa. Ẹ jẹ́ gbàdúrà fún orílẹ̀-èdè Côte d'Ivoire. Orílẹ̀-èdè Côte d'Ivoire, ó yá, gba àlàáfíà. Ẹ pé orúkọ Jésù, ẹ gbàdúrà. Olúwa, má jogun ó ṣẹlẹ̀. Orílẹ̀-èdè Côte d'Ivoire, ó yá, gba àlàáfíà, gba àlàáfíà, gba àlàáfíà, gba àlàáfíà, gba àlàáfíà. Orílẹ̀-èdè Côte d'Ivoire kò gbọ́dọ̀ dàrú. Orílẹ̀-èdè yìí ò gbọ́dọ̀ dàrú. Gbogbo àwọn tó ń gbìmọ̀ ogun, tó ń gbèrò ogun, gbogbo àwọn tó ń wá dàrú dàpọ̀, Olúwa, ó yá, fọwọ́ tọ́ wọn lọ́kàn. Olúwa, fọwọ́ tọ́ wọn lọ́kàn. Ẹ̀mí má jẹ́ kí àlàáfíà ó jọba lórílẹ̀-èdè yìí. Jẹ́ kí àlàáfíà ó jọba lórílẹ̀-èdè yìí. Jésù Olúwa wa. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, presidential election tó wà ní October 31st, Olúwa dá sí i. Olúwa, ọ̀rọ̀ ìdìbò orílẹ̀-èdè yìí, Olúwa dá sí i. Àwa ò fẹ́ kí ogun tó ṣẹlẹ̀ ní nǹkan bí ọdún 10 sẹ́yìn, àwa ò fẹ́ kó tún farahàn lórílẹ̀-èdè yìí. Olúwa dá sí ọ̀rọ̀ ìbò orílẹ̀-èdè yìí. Ẹ forúkọ Jésù gbàdúrà. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ orílẹ̀-èdè, tẹ́ bá ìjọ orílẹ̀-èdè yìí, gbàdúrà dáadáa. Olúwa dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí. Olúwa dá sí. Ẹ̀mí mímọ́, ọ̀rọ̀ ìdìbò, Olúwa dá sí. Ẹ̀mí mímọ́, la orílẹ̀-èdè yìí kọjá. Olúwa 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 là á kọjá fún àánú. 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 Jésù Olúwa wa. Àdúrà kẹta tágbà fún orílẹ̀-èdè yìí lélẹ́yìí. Olúwa yan ẹni bí ọkàn rẹ sí orí ìtẹ́ ìjọba. Olúwa yẹn ta ni? Yan ẹni bí ọkàn rẹ sí orí ìtẹ́ ìjọba. Ó yẹ kó orúkọ Jésù. Olúwa, lórílẹ̀-èdè yìí, yan ẹni bí ọkàn rẹ sí orí ìtẹ́ ìjọba. Olúwa yan ẹni bí ọkàn rẹ sórí ìtẹ́ ìjọba. Ọlọ́run ẹ̀mí mímọ́, yan ẹni bí ọkàn rẹ sí orí ìtẹ́ ìjọba. Olúwa yan ẹni bí ọkàn rẹ sí orí ìtẹ́ ìjọba. Ọlọ́run ẹ̀mí mímọ́, yan ẹni bí ọkàn rẹ sí orí ìtẹ́ ìjọba. Jésù Olúwa wa. Orúkọ Jésù. Àmín yẹn kéré. Orúkọ Jésù. Ọlọ́run ayérayé, gba ọpẹ́ wa. Ọlọ́run ẹ̀mí mímọ́, gba ìyìn wa. A gbé ọ ga fún ìbẹ̀rẹ̀. A gbé ọ ga fún ibi tẹ́ ẹ ràn wá lọ́wọ́ dé. A gbé ọ ga lórí ayé gbogbo àwọn tó wà bí ìlóru yìí. A gbé ọ ga lórí ayé gbogbo àwọn tó ń wò wá láti ọ̀nà jíjìn, tí wọ́n ń darapọ̀ mọ́ wa ní gbogbo ọjọ́ lórí ètò àdúrà lórí platform yìí. Olúwa, ó ṣe, gba ọpẹ́ wa. Mo súre fún yín. Mo gbàdúrà, ẹ ò ní mọ ìbànújẹ́. Mo lẹ́ẹ̀ ní mọ ìbànújẹ́. Ogun ò ní wọlé yín. Ogun ò ní jà yín. Ibi ò ní bá yín. Gbogbo ẹ̀yin ọmọ ìjọ Elijah Baptist Church Ajabe, ikú ò ní pa yín. Ikú ò ní pa yín. Ogun ò ní jà yín. Lórí ayé yín, mi ò ní gbàgbé ìbànújẹ́. Lórí mi, ẹ ò ní gbàgbé ìbànújẹ́. A gbàdúrà fún gbogbo àwọn ìjọ wa káàkiri àgbáyé, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Côte d'Ivoire, gbogbo ìjọ onítẹ̀bọmi, gbogbo ìjọ tí ẹ ti ń ké pe orúkọ Jésù, àlàáfíà Ọlọ́run ó yá kó wọ bẹ̀ lọ. Àlàáfíà Ọlọ́run kó wọ bẹ̀ lọ. Àlàáfíà Ọlọ́run kó wọ bẹ̀ lọ. Gbogbo ìjọ tá a ti ń ké pe orúkọ Olúwa ní tòótọ́, gbogbo ìjọ tí a ti fi ọkàn mímọ́ sí Ọlọ́run ní tòótọ́, mo gbàdúrà lórúkọ Jésù, ogun òjijì tí Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀ tí wọ́n ń gbé ko ìjọ lójú ní irú àkókò yìí, ogun yẹn ò ní borí ìjọ wa. Orílẹ̀-èdè Côte d'Ivoire, mo pàṣẹ, Ọjọ́ 2 yìí kò fi wá lọ́kàn balẹ̀. Ohun tó ń ṣẹlẹ̀ ó kọ wá lóminú, pàápàá jùlọ ó kù oṣù 2 tí orílẹ̀-èdè yóò wọnú ìdìbò. Mo gbàdúrà, orílẹ̀-èdè yìí ò ní mọ ogun. Orílẹ̀-èdè yìí ò ní mọ ogun. Mo pàṣẹ àlàáfíà, àlàáfíà Ọlọ́run kó jọba. Gbogbo àwọn tó ní ọkàn ogun, lórúkọ Jésù, Olúwa bọ̀ wọ́n nínú. Apàṣẹ lórúkọ Jésù, ẹni bí ọkàn Ọlọ́run, Olúwa ó yá fìdí rẹ̀ kalẹ̀. Nínú oṣù yìí, nínú ọdún yìí, mo gbàdúrà, ẹ ò ní mọ ìbànújẹ́. Ẹ̀jẹ̀ Jésù kó bò ayé yín. Ẹ ò ní sọnù, wọn ò ní jí yín gbé. A gbàdúrà wípé láti àkókò yìí lọ, olùrànlọ́wọ́ tí ayé wa nílò, Olúwa kó gbé dìde. Ká rí àánú gbà. Ògo ní forúkọ Olúwa ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ẹ jẹ́ pàtẹ́wọ́ ńlá fún Jésù. Ẹ jẹ́ ká jókòó. A ti parí gbogbo náà nìyẹn, ká lè lórí ọ̀fẹ́ àti sinmi díẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù, Olúwa yóò dá yín láre. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa fi àkókò yín sílẹ̀ láti wá sábẹ́ ìṣọ́ òru yìí, àtẹ̀yin tẹ́ ń wò wá láti ọ̀nà jíjìn, mo gbàdúrà, àdúrà wa yóò jẹ́ ìtẹ́wọ́gbà. Ayọ̀ lẹ́ ò fi la ọdún yìí já. Ẹ jẹ́ gbọ́ àwọn ìfilọ̀ yìí dáadáa. Ẹ jẹ́ máa gbàdúrà fún orílẹ̀-èdè Côte d'Ivoire láìsinmi àti láìsàárẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run bá mi sọ̀rọ̀, mo sọ ní ọjọ́ ìsinmi. Mo fi Ọlọ́run bẹ̀ wá àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi tẹ́ wà lórílẹ̀-èdè yìí. Ọlọ́run ní ká ṣọ́ra láti máa pẹ́ níta. Ìdí nìyẹn tí mo fi sọ fún gbogbo àwọn tó bá máa wá sí ìṣọ́ òru nínú gbọ̀ngàn ilé Ọlọ́run yìí, ó pẹ́ tán aago 9 alẹ́ ní gbogbo ọjọ́ Friday kẹ́ẹ̀tì wà bí yìí. Ẹni tí aago 9 tó bá ti kọjá, tí aago 10 bá ti lù bá nílé, ẹ jẹ́ dúró sí ilé wa. Mo gbàdúrà, ẹ ò ní bọ́ sọ́wọ́ lọ́wọ́. Ọlọ́run ní ká kíyè sára oṣù kẹjọ, oṣù kẹsàn-án, oṣù kẹwàá. Ó ní ká kíyè sára láti máa pẹ́ ní ìta. Yàtọ̀ sí pé Ọlọ́run kan tiẹ̀ wá sọ eléyìí, ǹjẹ́ ó tiẹ̀ wá bójúmu kí onígbàgbọ́ máa dago 10 níta bí ò bá tiẹ̀ sí ìbò tí ó sì sí ewu níta? Mo gbàdúrà lórúkọ Jésù, ewu ò ní wu wá. Ọkàn wa yóò balẹ̀. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò tó fún wa. Ní gbogbo ọjọ́ Friday, aago 12 sí aago 2 òru, ẹ lè máa pàdé wa nínú gbọ̀ngàn ilé Ọlọ́run yìí tẹ́ bá wà nítòsí ìjọ Elijah Baptist Church Ajame, tàbí tí ẹ bá wà lórí Facebook, ẹ lọ sórí Facebook page wa, ẹ type Elijah Baptist Church Ajame láti máa wò wá live and direct ní gbogbo ọjọ́ Friday, ọjọ́ Jímọ̀, aago 12 òru sí aago 2. Bákan náà ní gbogbo ọjọ́ ìsinmi lórí page wa bákan náà, Elijah Baptist Church, láti aago 7. Ìsìn wa ti padà sí aago 7 òwúrọ̀, a sì ń parí láago 10:30, 7 a.m. to 10:30 a.m. every Sunday ní gbogbo ọjọ́ ìsinmi. Nítorí bí orílẹ̀-èdè ṣe wà àti bí àkókò ṣe wà, à ń bẹ̀rẹ̀ láago 7, a ó sì parí láago 10:30. Mo gbàdúrà lórúkọ Jésù, Olúwa yóò mú wa ju ọjọ́ ìsinmi lọ. Bákan náà, ìdánilẹ́kọ̀ọ́ tá a ti bẹ̀rẹ̀ láti bí ọ̀sẹ̀ 6 sẹ́yìn nípa ti ìdílé, ọjọ́ Thursday ló máa ń wáyé every Thursday, gbogbo ọjọ́bọ̀, ọjọ́ Thursday, ọjọ́ jeudi. Ìyẹn ẹ lè máa wò wá lórí Facebook page wa, Ẹ̀rí Ìpè Gospel Promotion. Tẹ́ bá ti lọ sórí Facebook page, ẹ type Ẹ̀rí Ìpè Gospel Promotion, ó máa gbé jáde. Níbẹ̀ lẹ ti máa rí wa wò ní gbogbo alẹ́ ọjọ́ Thursday, aago 8 alẹ́ sí 9 alẹ́. Aago 7 là ń ṣe tẹ́lẹ̀, ṣùgbọ́n àwòye wípé ní aago 7 yẹn ọ̀pọ̀lọpọ̀ sì tún wà ní ìta na agbésí aago 8, àwọn èèyàn ti wà ní ilé láti lè wò wá. À ń fi oore ọ̀fẹ́ sílẹ̀ fún àwọn ènìyàn láti máa dá sí ètò yìí, tàbí tá a bá ní ìbéèrè, à ń fi nọ́mbà sílẹ̀, àwọn èèyàn ń gbé wọlé, wọ́n sì dá sí ètò yìí. Ní ọjọ́ jeudi tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Fún ẹ̀yin tí ẹ bá ti wo ìdánilẹ́kọ̀ọ́ ti ọjọ́ Thursday tá a ṣe lánàá, ẹ lọ sórí page wa, Ẹ̀rí Ìpè Gospel Promotion, ẹ ó rí ti ọjọ́ Thursday àná, ìdánilẹ́kọ̀ọ́ tí a ṣe níbẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù, Olúwa yóò tún ìdílé wa ṣe, ìdílé wa yóò gba àlàáfíà, yóò sì dára fún ọkàn wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run, lẹ́ẹ̀kan sí, a gbé orúkọ rẹ ga. A sọ wípé ẹ ṣé fún ìbẹ̀rẹ̀, a sọ wípé ẹ ṣé fún ìparí, A dúpẹ́ fún àdúrà wa eléyìí tí a gbà lóru yìí, torí a gbàgbọ́ wípé yóò jẹ́ ìtẹ́wọ́gbà. Àwa sì gbàgbọ́ wípé ẹ̀yin Ọlọ́run ò gbàgbé wa. Olúwa, ẹ ṣé, ẹ gba ọpẹ́ wa. Bí àti lọ, ẹ máa bá wa lọ. Oore ọ̀fẹ́ yín ẹ jọ̀ọ́ tó fún wa. Ààbò yín ẹ jọ̀ọ́ dájú lórí wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah ńlá méje sí ọba àwọn ọba. Ẹ jẹ́ àtúntò fún Jésù. Ó ti dára fún wa. God bless you all.